Starts with the words of a renowned politician, Bill Moyers. He said, and I quote, "Ideas are great arrows, but there has to be a bow, and politics is the bow of idealism." Èyí túmọ̀ sí ọ̀rọ̀ ògbóǹtarìgì olóṣèlú tí orúkọ rẹ̀ ń jẹ́ Bill Moyers. Ó sọ wípé ọgbọ́n orí jẹ́ ọfà tó lágbára, ṣùgbọ́n ẹ̀kan ọfà gbọ́dọ̀ wà, òṣèlú sì ní ẹ̀kan ọfà ọgbọ́n orí. Èyí ni mo fi ń kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, You and I fún ti òní. Orúkọ mi ò yí padà, Florence Ọláyínká. This is You and I, where we harness the benchmarks in the state of harmony. And of course, on today's edition of You and I, I am with a wonderful and politician by excellence in the state of harmony, Kwara State. He's a stakeholder in the PDP camp. He goes by the name Engineer Mumin Habib Olalekan, popularly known as Medulla. He's a former aspirant for Kwara House of Assembly, Ajikobi Alanomu constituency. He was also the assistant HOD of Student Affairs for Unified PDP Campaign Council for Presidential and State Elections 2003. And of course, he graduated from the prestigious University of Ilorin, University tiwa ní ìpínlẹ̀ Kwara ní Ìlọrin tiwantiwa ńbí. Let me allow him to introduce himself. Ẹ káàsán sà, ẹ kú déédéé àsìkò yìí sà.
Ẹ ṣeun, Mrs. Florence.
Ẹ ṣeun sà.
Iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun, ẹ ṣeun sà. We are happy to have you on the show for today.
Thank you.
All right. So ẹ jẹ́ ká kàn lu agbala ètò ní rabanji gan. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé a ṣẹ̀ṣẹ̀ parí ètò ìdìbò ti ọdún 2023 tí gbogbo ayé ti ń sọ pé, "Ah, Nigeria decides, Nigeria decide." A ti padà decide báyìí, bá a dẹ̀ ṣe decide lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà la decide ní ìpínlẹ̀ Kwara. Ẹ ká wá máa sọ nípa ètò ìdìbò tó ṣẹ̀ṣẹ̀ lọ yìí. The ruling party, All Progressives Congress, won the election with a landslide. Can we say that it was well deserving? Ṣá lè sọ wípé bí wọ́n ṣe jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Kwara ní Sátidé tó kọjá yìí, ṣá lè sọ wípé ó tọ́ sí wọn gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn àwọn ènìyàn ṣe jẹ́, àbí kò tọ́ sí wọn? Kí ni èròǹgbà tiyín gẹ́gẹ́ bí olóṣèlú?
Ẹ ṣeun, atọ́kùn. Ọ̀rọ̀ yìí ti pín sí méjì.
Okay, sir.
Aláṣẹṣẹ dìbò tán. Ṣé ìbò ààrẹ la fẹ́ sọ ni àbí ìbò ti
Ìbò ti ìpínlẹ̀ Kwara?
Torí méjèèjì ó comprise of different irregularity and malpractice.
Ẹ jẹ́ ká wá sí tiwantiwa nílẹ̀ nípínlẹ̀ Kwara níbi tá a wà yìí gangan gangan.
Bẹ́ẹ̀, kò sí bá ṣe sọ̀rọ̀ tìpínlẹ̀ Kwara tá a ní sọ̀rọ̀
ti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Tẹ́ bá wá ní ká mú láti ìsàlẹ̀, ká mú lòkè, a máa mú.
Ẹ ṣe mọ̀ pé Yorùbá náà bọ̀, wọ́n ní àti ibi pẹlẹbẹ la ti mọ́lẹ̀ jẹ.
Tá a bá dẹ̀ ní ká mú látòkè, ká mú wá sàlẹ̀, a mú, torí tá a bá, Yorùbá náà ló ní tá a bá dami sókè, yóò ṣàn dé So èyí tá a bá kọ́kọ́ fẹ́ mú bẹ́ẹ̀ ní kẹ́ jẹ́ ká kọ́kọ́ mú.
ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ká sọ̀rọ̀ state election tá a ṣe ní Kwara State yìí, kò wá justified.
By what do you mean by that, sir?
Ṣeun. Àwọn èèyàn tẹ̀mítẹ̀mí, opinion àwọn èèyàn láti dìbò kò wá justified tó. Ẹ bi mí pé lọ́nà wo?
Lọ́nà wo?
Ẹ ṣeun gan, atọ́kùn. Tá a bá ń sọ̀rọ̀ ká yan èèyàn sípò olórí, ó gbọ́dọ̀ come along with the track record. Most especially tó tún jẹ́ incumbency. Ó gbọ́dọ̀ come along with the track record. Kò sẹ́ni tí ò mọ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì.
Track record.
Kò dẹ̀ sí wọ́n ní ẹṣin wájú ní tẹ̀yìn wò sáré. Wọ́n dẹ̀ ní gbogbo ohun tá a bá ṣe lónìí, ìtàn ni ó dà Lọ́la.
lọ́la. Bẹ́ẹ̀ ni.
Ṣe. A lè sọ àwọn ọdún sẹ́yìn tó yẹ pé tí election bá fẹ́ wáyé, aráàlú gangan gangan ní ó polongo ìjọba yá ìjọba eléyìí dáa, ẹ filẹ̀, ó deserve ẹyọ kan. Kì í ṣe pé a wàá fẹ́ dìbò, owó tá a san lórí tax, ìjọba àkúnwádé yóò wá sọ ara rẹ̀ di Father Christmas. Àwa la fẹ́ dìbò lọ́tùnla. Kì í ṣe pé ìjọba kan ti febi paráàlú kalẹ̀ nípa pé ẹ tajá mọ́lé, tó bá dijọ́ léyà, ẹ dẹrin, ẹ degungun àgbò fún un.
A gbọ́dọ̀ ṣe election bẹ́ẹ̀ ká wá láwọn justice. A gbọ́dọ̀ ṣe election bó o bá o pa, bó o bá o bú lẹ́sẹ̀.
Ṣùgbọ́n tá bá wá wo ẹ bẹ́ẹ̀ ṣe sọ wípé, ṣé mo pé ẹ sọ̀rọ̀ kan, ẹ ní àwọn ará ìlú ló máa sọ wípé ìjọba ilé kó máa ṣe lọ, ìjọba ilé à nígbà kí wọ́n wá kán wọlé. Ẹ torí pé tá bá wo ìwòye nǹkan, people see APC as the government of the masses. Wọ́n rí gẹ́gẹ́ bí ìjọba mẹ̀kúnnù. Tá bá dẹ̀ rí nígbà tí wọ́n ń ṣe ìpolongo ìbò náà, wọ́n fi ṣe ìpolongo gẹ́gẹ́ bí ìjọba mẹ̀kúnnù, ìjọba mẹ̀kúnnù. But then PDP wá wá pẹ̀lú slogan "Ó sú wa", tí n bá rántí dáadáa. Kí gangan gangan la wá lè sọ wípé àwọn èèyàn, báwo lẹ ṣe wò pé àwọn èèyàn lè relate pẹ̀lú "Ó sú wa" tí PDP gbé wá àti ìjọba mẹ̀kúnnù tí àwọn èèyàn mọ ẹgbẹ́ òṣèlú APC sí?
Ṣeun gan. Kò ń ṣe aráàlú ló gbé ìjọba mẹ̀kúnnù wá. Ẹgbẹ́ òṣèlú APC gangan ló fabricate ìjọba mẹ̀kúnnù fúnra wọn. Mẹ̀kúnnù mélòó lẹ́yìn rí tínú rẹ̀ wá dùn tó yójú tó wá ní àyò dáa fún ìjọba tá à ń lò lọ yìí? Irọ́ o. Òǹkálùkù dúró ló pé òun ò gba sàrà ni. Gbogbo àwọn ibi tán ti manipulate, tán ti rí, gbogbo ẹ̀ ló padà yọ. Gbogbo àwọn èèyàn tó commit sí party tán lọ gbowó kámọ́lé lóògùn pé ṣàmọ́ bá wa ya fọ́tò, gbogbo ẹ̀ láàgì. Mẹ̀kúnnù wo ló wá gbádùn ìjọba tá a wà yìí látọdún 5 sẹ́yìn? Àṣẹ àṣọmọ kékeré ìgbà tí ìjọba tó kú ọmọ káwọn eléyìí tó débẹ̀ jẹ àti bímọ àti níyàwó, you know how much you are buying stuffs. Àmọye tí KWRS ń pa lóṣooṣù, àmọye táwọn aráàlú gan ń san, àmọ́ tí salary òṣìṣẹ́ ìjọba ká bí a eléyìí 32,000 ló gbà ń yé báyìí, iye tí ó rà rẹ̀ sí rẹ̀. Tábà equivalent ń tán ná sí dọ́là gan, á rí ipò ti reduce. Mẹ̀kúnnù wo ló wá gbádùn nínú ìjọba yìí o? Àìgbádùn mẹ̀kúnnù tán fẹ̀hónú hàn. Ṣé mo pé majority of people, majority of voters don't have access to all this social media? Do you believe that? Even in Kwara here, majority of voters ò ní access sí social media. Àwọn mo ń bọ̀, àwọn voters tó ní access sí social media ń Kwara, wọn ju 40, wọn tó fún mi, wọn tó 40%.
So ẹ sọ wípé ìdá 40, that's 40% àwọn èèyàn tó dìbò ní ìpínlẹ̀ Kwara, they do not have access to the social media platforms. But it is said that this election, this past election was the one that youth were the most involved in. That means that tá a bá fẹ́ wo rate táwọn ọ̀dọ́ ṣe dìbò nínú ètò ìdìbò tó kọjá yìí, wọ́n pọ̀, and most of àwọn ọ̀dọ́ yìí ni wọ́n ní access sí social media platforms, torí èmi gan wà lára àwọn tí mo mọ̀ wípé ètò ìdìbò tó kọjá yìí, àwọn ọ̀dọ́ wọ́n túyáyá túyàyà jáde láti dìbò, and àwọn ọ̀dọ́ yìí wọ́n wà lórí social media platform. Kò tí, in fact, tá bá dẹ̀ sọ pé social media platforms, àwọn ọ̀dọ́ gangan ló ń jẹ́ social media platforms. So báwo wá ni ó ṣe wá jẹ́ tẹ̀ ṣe wá sọ wípé 40% nínú àwọn èèyàn tó wà nípínlẹ̀ Kwara wọn ò wà lórí social media platform? Ṣé a fẹ́ sọ wípé ìpínlẹ̀ Kwara ò ní ọ̀dọ́ tó pọ̀ tó ni, àbí àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Kwara wọn ò ní access sí these devices or these technological devices enough láti lè access social media platforms wọn?
Ẹ ṣeun, atọ́kùn. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó ń dìbò, tá a bá sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Kwara, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọ̀dọ́ wà nípínlẹ̀ Kwara, kò mí gbogbo ọ̀dọ́ tó wà ní Kwara ló ní voters card o. Gbogbo ọ̀dọ́ tó ní voters card kọ́ ni ó dìbò. Àkọ́kọ́ nìyẹn. Tá a bá tún sọ̀rọ̀ ọ̀dọ́, ká mọ̀, ká bá sọ̀rọ̀ Kwara South, ká mọ̀ pé we have Kwara North, we have Kwara South, we have Kwara Central. Here in Kwara Central, a mọ̀ àwọn ọ̀dọ́ tí ò ní access níbi tán ń gbé wọn l'access sí social media. Ṣé ń gbádùn mi? Ẹ bá ń wọnú àwọn ibì kan wà tẹ bá wọ Lásà, àwọn ibì kan wà tẹ bá wọ nílọrin East, àwọn ibì kan wà tẹ bá wọ nílọrin South, tó yẹ pé àwọn Fúlàní, àwọn tí ń dáko, tó yẹ pé táwọn kàn ní access sí ní fóònù tán fi ń pè yàn, tán fi ń pè wọ́n. Àwọn tá a dẹ̀ ń wí yìí ní voters card. Àkọ́kọ́ nìyẹn. Àwọn ìyá wa gangan ní ń dìbò púpọ̀ jù tó jẹ́ àwọn obìnrin, wọn ráyè social media o. So téèyàn kan bá wá dé tó kun eérú láró, tó kun amọ̀ lọ́dà, tó wá ní ìjọba mẹ̀kúnnù, kò sí ní tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀ o. Because
Nǹkan tẹ́ ń sọ, nǹkan tẹ́ ń sọ ní báyìí pé Ó ṣù wá.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù. Kò sí bí ò ṣe ní sùúrù gbogbo wa. Àlàyé ọ̀rọ̀ ni. A ṣe presidential election tán, kò tọ́sẹ̀ 2 látọkùn bọ̀.
Mo ń gbọ́ yín.
Gómìnà ìpínlẹ̀ Kwara, ó bọ́ sórí àpèrè, bàbá wọ agbádá, ó wọ bùbá, wọ́n sọ̀rọ̀ àwọn di Father Christmas. Bọ́lọ́pàá ṣe ń gbowó làwọn ọ̀dọ́ ń gbowó, owó tí ò nítumọ̀. Báwọn onímọ̀rúwá ṣe ń gbowó làwọn ọlọ́kadà ń gbowó. À ń sọ̀rọ̀ irregularity ni o.
Bẹ́ẹ̀ni, tí mo yẹ pé ìbéèrè tí mo bí yín ni pé
Kẹ́ ẹ bá a mọ̀ pé election wọn ò wà regular. 8 months to election, gbogbo àwọn NURTW, gọ́ọ̀mẹ̀ntì náà ṣe empowerment fún wọn, wọ́n fún wọn kówó pé kọ̀ọ̀kan through the SSA special intervention, Káyọ̀dé Oyin Zubair. Wọ́n fún wọn ní márúwá. Márúwá yìí, wọ́n rètẹ̀, wọ́n sọ pé àwọn gbélé ní three point something sí 4 million. Àwọn àpàtọ́ ọlọ́jẹ̀, wọ́n ní táwọn bá tó gan kò ju 2.2 lọ. Àwọn tí ń lọ Kútọ́nù, wọ́n ló parí jù kò ju 2.5 lọ. Ìjọba tiwa tẹ́ ẹ pé ìjọba mẹ̀kúnnù nìyẹn o, ó gbélé ní 4 million. Ó wá di lẹ́yìn oṣù bíi 8 tẹ́lẹ̀ṣẹ̀ wá dé, àwọn the same national ilẹ̀ wọn fún 50 million. Kí ló dé tẹ̀ subsidize mọ́ owó ọ̀hún nígbà tẹ́ fẹ́ gbélé? Ṣé ìjọba mẹ̀kúnnù nù ni àbí ìjọba tí ń fara nìyẹn? Ṣé wàá rí, the word ìjọba mẹ̀kúnnù is just a media way to enslave the masses. Kò sí mẹ̀kúnnù tó gbádùn ìjọba yìí. So àyíwọ̀n àti ìlà ìwọ̀n bọ̀ ìlàjì question yín ni o.
So àṣeyọrí tí wọ́n ṣe nínú ètò ìdìbò yìí, kò wọ́n deserve ẹ̀.
Pé kí Àtọ̀, torí àwọn náà mọ̀ páwọn ò deserve ẹ̀ náà fi bẹ́ẹ̀ ń yíwèé. Bẹ́ẹ̀ làwọn èèyàn náà ń ṣe irregularity ọ̀nà Alápá sí Bàlà, wọ́n ń dá polling unit lọ́nà, gbogbo ẹ̀ ó wà lórí social media.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, Ẹnjìníà Habib Ọlálékan. Ẹ tí tá bá wá fẹ́ wá wò ó ní àsìkò tí ẹgbẹ́ òṣèlú PDP, during the PDP administration, it is usually said that the PDP administration was doing something called gerigedi pertaining to the salary of civil servants and of course pension. Ṣe mọ̀ pé ó lè wà lára nǹkan tí ó jẹ́, ó wà lára nǹkan tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tí wọ́n fi ṣe campaign lásìkò tí wọ́n ṣe ìpolongo ìbò, léyìí tó mú kí of course ìgbà tí àwọn workers táwọn náà máa jáde, wọ́n wò pé ẹni tó ń sanwó wa déédéé yìí yàtọ̀ sí ẹgbẹ́ òṣèlú PDP nígbà tí wọ́n wà lórí àpèrè ìjọba, bí wọ́n ṣe ń gé salary wọn, tó ń fún wọn ní salary tí wọ́n ń gé lórí, tí wọ́n ń gé nídìí. Ṣe mọ̀ pé eléyìí lè kún ara nǹkan tá a fi sọ wípé àṣeyọrí tí wọ́n ṣe nínú ètò ìdìbò tó lọ yìí, ó deserve ẹ̀, nítorí pé of course àwọn workers yẹn, wọ́n rí yàtọ̀ nínú owó oṣù àwọn àti àwọn pensioners also. Imagine àwọn pensioners tó jẹ́ wípé bóyá owó tó ń wọlé fún wọn lóṣooṣù yẹn ni wọ́n fi ń sustain ara wọn every month. Of course wọ́n máa wò pé tí anyone ò bá tiẹ̀ continue, at least kélé tiẹ̀ máa continue. Kí lẹ rí sọ sí nípa ọ̀rọ̀ gẹ́rígẹ́dì yìí papọ̀ mọ́ bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe wá wá pẹ̀lú ìgbà tí wọ́n ṣe ìpolongo ìbò, tí wọ́n wá sọ wípé ó sú wa, tí àwọn ènìyàn sì jáde láti dìbò fún ẹgbẹ́ òṣèlú APC wípé tọ̀, àwa fẹ́ jẹ́ kí ìjọba yìí kó máa tẹ̀síwájú?
Àkọ́kọ́, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kányìn òun ni ìfẹ́ gbọ́ báwọn èèyàn jáde dìbò fún ẹgbẹ́ òṣèlú APC yẹn, kò sí ní tó jọ. Ẹgbẹ́ òṣèlú APC lu ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí àti gbogbo apparatus tó wà lọ́ndà wọn ní fi hijack ìjọba padà.
Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa títí
Títí salary tẹ́wà ṣe rí yí ẹ̀ tẹ́ ń sọ yìí pé PDP wọ́n san percentage of salary yí ẹ̀ tẹ́ ń wí yẹ, kọ́kọ́ lọ wò second term tenure Governor Abdulfatai Ahmed, where the country, tí country gangan ti wà lẹ́conomic recession. Nigeria as a country.
Ok, so nǹkan tẹ́ ń sọ ni pé ìpínlẹ̀ Kwara nìkan kọ́ ló ń ṣe, àbí kò sí àwọn ìpínlẹ̀ tí ó ń sanwó òṣìṣẹ́ ní odidi?
Ẹ jẹ́ ń délẹ̀. A wà lẹ́conomic recession gbà yẹn. Recession tá a wà ń gbà yìí rè, kò ń ṣàwa nìkan ló affect, national budget ló affect. National budget tó affect yìí rè, tẹ́ bá lọ wo gbogbo achievement tí Dr. Bukola Saraki ṣe tó jẹ́ landmark achievement tíjọba tìsín gan lò tó ń gbádùn tìsín, tíjọba tìsín gan fi ń gapá sáwọn aráàlú, ẹ rí i pé gbogbo achievement yìí kì í ṣe tán dáwó jọ sí. We need to approach a loan through bond. And when this bond was secure, kì í ṣe pé bóyá bond lásán, bond tó yẹ pé gbogbo aráàlú ní í ṣàdúrà rẹ̀ fúnjọba Bukola Saraki dòní.
In this time rè, kò sí bá ṣe gba bond tẹ́ ẹ̀ ní repay bond, because ó bí loan ló ṣe rí.
Okay, so
àwọn wà tọkùn bá ń ṣẹ̀ ṣe ń san during tenure of Governor Abdulfatah Ahmad, wọ́n san bond yìí tán.
Lára tó jẹ́ bí ìdí tí wọ́n fi ń gé owó àwọn òṣìṣẹ́.
Ah, mò ń bọ̀, mi Tí débẹ̀. Wọ́n san tán. Gómìnà Abdulfatah Ahmad ò gba loan, kò gba bond o. Kódà loan tó gbà, mí rò pé ó ju ẹyọ kan ló dẹ̀ san tán nígbà náà. Ká tiẹ̀ tó sọ àwọn èyí tí ayé pé kí àwọn eléyìí capital project ni, wọ́n ń pile jọ, wọ́n ń pile jọ. But now as it is, kíní yìí rèé, as a government tán bá láwọn patch allocation, wọ́n fi kún internal generation revenue, wọ́n yọ owó loan padà. In tó bá kú, everything is transparent now. Ṣebí JAC wà tí gbogbo àwọn ìlú, everybody dẹ̀ ní representative ń bẹ. Ìgbà tíjọba eléyìí ó dé, tí wọ́n dé, gbogbo loan táwọn kan fi ń kó aviation, tán fi ń kó KWASU, àwọn gbà wọn kó síbì kan. Governor himself, wọ́n sọ náà bàtà bí governor gbà, governor, bond tẹ́lẹ̀ gbà yẹn fi ṣe kára yóò kú nǹkan wọn ló wà ní báńkì, àṣà kó bond sí báńkì. Àwọn ò mọ̀ pé iṣẹ́ tó fẹ́ fi ṣe rèé. Nísìnyí báyìí sìn, ẹ fún wa lówó bond tó yẹ ká fi ṣe project, ẹ ní àfihàn gúgú wà tẹ̀pa. Ìjọ tábà san, governor lè má sí lórí oyè mọ́ o. So iná mo fi ní ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí, ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì ní APC fi gbàjọba o. Kì í ṣe pé bóyá aráàlú finú fẹ́ dọ̀ dìgbò fún wọn.
Fún wọn. So ẹ̀yin wò wípé ó dàbí pé èèyàn fi àkàrà, èèyàn fi gba tọwọ́ ọmọdé.
Tọmọdé bá tiẹ̀ filẹ̀ ní inú fẹ́ dọ̀, ó dáa. Wọn kéèyàn bí kéèyàn mú ọmọ kékeré báyìí, kéèyàn dì í láṣọ, kéèyàn wá ní mọ ìjà kàrá ń tipa, because polling unit, àwọn kan dìgbò ń bì kan, ẹ̀ sì ń fi ẹ̀ ń fọlọ́pàá, ẹ̀ fi ń dágbò lọ́nà, àbí ibi tá ẹ̀ ń tá a pè lórí campaign wọn títí ń kó bọ̀ wọ́n ibi tó ti ń collate election. So tell me, how is that possible?
Ẹ̀ ṣẹ̀dẹ̀ wá mọ̀ wípé tẹ́ bá wo ìpolongo ìbò tẹ́ ẹ dárúkọ yìí, ẹ will see that based on the propaganda ní àsìkò ìpolongo ìbò wọn lórí àwọn ẹ̀sùn tí àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tí wọ́n fi ṣe ìpolongo ìbò, there were so many things that were doctored.
Atọ́kùn, Atọ́kùn, ẹ kọ́kọ́ yọ Atọ́kùn, ẹ̀ kọ́kọ́ yọ ẹgbẹ́ tí wọ́n lu propaganda níta báyìí lásán.
There were so many numbers that were not true. Ṣé ó wá possible wípé ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, pé ẹgbẹ́ òṣèlú kan kò kí ń lo propaganda?
Àwọn ìlú
Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé tó má tẹ̀ wá sọ wípé wọ́n fi ẹ̀sùn kànyàn, tí èèyàn náà ò bá súnmọ́ gbègbè pé à ó ń ṣerú nǹkan báyìí, of course wọn ò ní fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe propaganda fún wọn. So though, like I stated earlier, a lot of things were doctored, a lot of things were said, but then we can't overemphasize the fact that some things were actually true.
Like what and what? Àwọn kí ni wọ́n sọ? Àwọn òun náà doctor, àwọn olóṣèlú.
Ṣé mọ̀ pé ìdí tí mo fi sọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ polling unit. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ APC wípé bóyá wọ́n deserve election yìí àbí bọ́n ṣe victory wọn nínú ètò ìdìbò yìí àbí wọ́n deserve ẹ̀ là ń sọ. Nǹkan tí mò ń sọ nìyẹn pé based on that, based on the propaganda that they gave, there were a lot of things that were doctored. Some people said that ìgbà tí wọ́n lọ dìbò, tí wọ́n ka ìbò, àwa tiẹ̀ ní ẹnìkan nínú ní orí móhùnmáwòrán Voltage TV tó jẹ́ pé ibi tó ti lọ dìbò, ìgbà tí wọ́n máa ka ìdìbò ibẹ̀, ó ní òun dúró tí wọ́n fi ka ìdìbò bẹ̀. Ìgbà tó yóò délé tí ó gbọ́ ìhóhùn pé à nǹkan tí wọ́n kà yìí ó ju nǹkan tí ó Ẹ bẹ́ẹ̀ ni.
Nínú Kwara yìí náà? Àwọn náà wọ́n ṣe yìí o, àwọn náà wọ́n ṣe. Kò ń ṣe ibì kan ló ti ṣẹlẹ̀, kì í ṣe ibi méjì, kì í ṣe ibi mẹ́ta. Tá a bá dẹ̀ níbi tí Nàìjíríà dàgbà dé lónìí yìí, ibi tá a ní number of graduate dé Nàìjíríà, táwọn graduate yìí dẹ̀ ń ṣe dáadáa all over the country, insult ló jẹ́ sèmi àtẹ̀yìn tá a bá sì ń dìbò báyìí ní Nàìjíríà. Insult ló jẹ́ sí personality wa, insult ló jẹ́ sórílẹ̀-èdè wa, ká máa tó ipá ń gbé àpótí ìbò láti ọ̀tẹ́, tó ipá ń gbé àpótí ìbò láti ibìkan, kẹ̀sì dá wọn dúró ń bàlà. Kò wá ń ṣe pé Kwara nìkan. Ẹ̀yin náà ẹ wo bó ṣe ṣẹlẹ̀ kí gbogbo state, ẹ wo bó ṣe ṣẹlẹ̀ lórí presidency election. Ọ̀rọ̀ tá à ń sọ yóò ń ṣọ̀rọ̀ èmi àti yín, ṣèbí gbogbo alálàsẹ̀ sí media. Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Ibi tá a ti lá wà ń collation center láti ń gbọ́ pọ́n ti wá wọ́ọ̀dù wa, wọ́n ti kó bàn wa kó kíní lórí kíni. Kí ni à ń wá tó tó ẹ̀mí ọmọ èèyàn? Ṣé ìbọn jẹ́ kùmọ̀ tán fi ń pa ẹran ìgbẹ́ ni? These are the narrative of the story we have to change in our electoral system. We cannot fold our arms.
Ká máa ní pé tó èèyàn kan dé o.
Ibi tí mò ń lọ gan nìyẹn, wípé kí wá ní ẹ̀yin, kí ni èròǹgbà títí yín nípa ètò ìdìbò nípínlẹ̀ Kwara, lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀, láti káàdì ètò fún ti tòní?
Ẹ ṣe, tá a bá ní ká lọ torí lédè Nàìjíríà yìí o, first and foremost, security apparatus wa weak, and I will give you six examples. Tẹ́ bá lọ sékòó níjọ́ tó ń dìbò presidency Èkó, èèyàn kan dúró, ó dẹ̀ sọ pé gbogbo ẹni tí ò bá ti dìbò fún party kan o, kó máa lọlé. Ọlọ́pàá dẹ̀ wà ń bẹ̀, sójà wà ń bẹ̀. Èèyàn ń lọ dìbò, wọn ń gún lọ́bẹ, ó dẹ̀ wá ń dìbò padà. Sójà dẹ̀ ní kó má bínú, ọlọ́pàá ní ó má bínú. A dẹ̀ rò pé ṣé nǹkan ṣé ẹ rò pé bóyá normal ní country when such a thing is happening? Àkọ́kọ́ nìyẹn. Ẹ wo Ogun State, ní Ṣàgámù, wọ́n snatch close to 50 ballot box, wọ́n dẹ̀ declare Dàpọ̀ Abíọ́dún as a winner. Ẹ wá lọ Adamawa, wọ́n ní only one local government tó yẹ pé incumbency gan ti ń lead, tó róhun ṣe dáadáa fáwọn èèyàn tiẹ̀. Àwa la ní gómìnà tí ò commission project kan lọ́dún 4, Fintiri commission more than seven, more than 12 projects, wọ́n dẹ̀ declare inconclusive. Abia ti dìgbò tán o, wọ́n ló wà inconclusive. Bẹ́ẹ̀ ẹ wo bẹ́ẹ̀, ẹ wo Kebbi, ẹ wo Sokoto. APC wọ́n ń lo ọgbọ́n jìbìtì, wọ́n fi ń gbà má. Ẹ̀yin ẹ tí ẹ wo Kogi tán ti announce Natasha tán ní Senate, ó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, wọ́n dẹ̀ náà ti gbà padà lọ́wọ́ ẹ̀. So if you have to get it right, we have to first of all strengthen our institution. One, police security agency, their first institution we need to strengthen. Democrat INEC itself, tí ò bá wọ̀ kán má jẹ́ kí professor jẹ́ returning officer mọ́. I'm telling you the fact, because it is injustice to Nigerian students kó ẹ pa àwọn vice chancellor wa ní àwọn ní returning officer fẹ́ lecturer, kó dẹ̀ tún di after 6 months káṣù tún lóhun lọ strike.
Ẹ ṣe wàá mọ̀ pé ẹ sọ̀rọ̀ kan nígbà tí ẹ ń sọ̀rọ̀ nípa, ẹ sọ pé ẹ fẹ́ dárúkọ ọ̀nà mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Ẹ dárúkọ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹ wá tún dárúkọ ìpínlẹ̀ Kwara náà wípé gómìnà wa Abdulrahman Abdulrazak pé kò commission project kankan.
Kò sí project tí gómìnà wa commission tí presidency lè wá sí fọdún 4. Ẹ sọ project ọ̀hún tó ká lè wá ní ó yá, president wá sí project fún wa, ẹ sọ.
Ah, ṣùgbọ́n àwọn iṣẹ́ ribiribi àti iṣẹ́ àkànṣe tí wọ́n ṣe mìíràn ńkọ́?
Ibi irú iṣẹ́ wo? Àwọn kan wo?
Ètò ẹ̀kọ́, Tá a bá ń sọ̀rọ̀ nípa project, ṣe pé project tẹ̀yìn sọ ó lè Nípínlẹ̀ Kwara yìí, ètò ẹ̀kọ́, wọ́n ṣiṣẹ́ nínú ètò ẹ̀kọ́.
Ẹ̀kọ́ wo? Ẹ̀kọ́ wo? Ẹ̀kọ́ wo? Ẹ máa filẹ̀. Ẹ̀kọ́ wo? Bí ẹ̀kọ́ èwo?
Wọ́n dẹ̀ ṣiṣẹ́ nípa ọ̀rọ̀ ètò security ní ìpínlẹ̀ Kwara. So tá a bá ń sọ̀rọ̀ nípa project, project wo gangan lẹ́mi?
Ṣeun.
Ṣé ọ̀nà ni ẹ̀ ń sọ ni àbí iná àbí
Ẹ ṣeun. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Gbogbo èyí tẹ́ ẹ kọ́ sọ, ẹ ní sùúrù. Ẹ̀kọ́ tẹ̀ ń wí yìí dá sí mẹ́ta. Tó bá yẹ pé ká sọ̀rọ̀ UBEC ni sí SUBEB, federal government and state government ló ń ṣe.
State government náà dẹ̀ kópa títí ẹ̀.
Mo ń bọ̀. Federal government and state government ló ń ṣe yẹn. State government bring certain percentage tí ò tó di federal government, òun ní counterpart fund tí UBEC release ń jò ní. So tí gọ́ọ̀mẹ̀ntì wa bá lóun ṣe gbogbo primary school, UBEC ló ń ṣe 75% ibẹ̀ yín supervise ni o. Tá a dẹ̀jọ́ allocation àkọ́kọ́ nìyẹn. Tó bá yẹ pé ti secondary tó jẹ́ basic education ni, ẹ dákun, kí ló ń ṣe fún wa basic education? Sọ, ẹ sọ mẹ́ta. Tá a bá sọ tertiary, kí náà ṣe ń tertiary? Owó KWASU wọn sí, owó poly wọn sí. Ṣèbí èèyàn kan ló kọ́ KWASU gbàǹgbà kalẹ̀ tó kàn gbélẹ̀? Ṣèbí èèyàn kan ló kọ́ aviation gbẹ̀ tó gbélẹ̀? Èwo ni gómìnà wa kọ́ o? Ẹ sọ. Ìbájọ wa ń Kwara ní, ẹ sọ méjì. Insecurity táwọn Fúlàní pààyàn lọ́nà Òkolówó, tí gbogbo Èkìtì ò safe, tí wàhálà ń ṣẹlẹ̀ nínú Pátìkì, over mining, kò rí bẹ́ẹ̀ láyé Abdulfatah Ahmad, kódà kò rí bẹ́ẹ̀ láyé Bukola. Nínú administration yìí, mo mọ̀ yẹn tó yẹ pé àwọn bandits ti attack àwọn tán jí gbé. So insecurity wo la wá ń sọ? Ẹ sọ, ṣé yín reduce the crisis tó ń ṣẹlẹ̀ in the state ni? Security wo lẹ ń sọ gangan? I don't understand.
Ṣùgbọ́n
Project wo gangan lẹ ní gómìnà ṣe?
Tá bá ń sọ̀rọ̀
Ẹ mọ̀ pé mi ti ń kà lọ fún yín báyìí.
Tá bá ń sọ̀rọ̀ nípa kò ń ṣe ìpínlẹ̀ Kwara nìkan ló ń kojú
Mò ń kà lọ fún yín. Ok, ibi tá a wà yìí, ẹni sùúrù. Kí wá ìgbà tẹ̀sí ní gómìnà sọ̀rọ̀ security.
Ẹ ṣùgbọ́n ó gbìyànjú lọ́nà títí ẹ̀.
Ọ̀nà wo ló fi ń gbìyànjú?
Láti wọ Ìlọrin, tẹ bá ń bọ̀ láti àwọn ìpínlẹ̀ kan bọ́ sí Ìlọrin, a kì í ṣe bá máa ń rí àwọn security lọ́nà.
Security.
Ṣé bá ń rí báwọn mọ́ ṣe kó àwọn sójà tán, kó àwọn ọlọ́pàá sọ́nà?
The best thing tí gómìnà bá ṣe ń gba security ni pé bóyá gba state police yẹn, kó dẹ̀ permanent wọn, kó attach wọn sí each ward. Á mọ̀ yí wọn as a local police tó source fún information.
Ṣe báwọn state police fún náà dálẹ̀ yẹn? So what security are you talking about? What security are you talking about? Ṣe báwọn state police ọ̀hún náà dálẹ̀ yìí? Ṣé yìí wọn ní kíjà má ṣẹlẹ̀? Okay, let me tell you something. You are talking about security. During time tí ó ṣe, what is COVID-19 ṣẹlẹ̀, different states náà fa wàhálà, wọ́n ń jáde táwọn gọ́ọ̀mẹ̀ntì ń kó oúnjẹ sí, wọ́n ń kó palliative. Nínú region Kwara State, wọ́n loot Shoprite. Shoprite tán loot yìí, I'm coming, headquarter.
Ọ̀rọ̀ Shoprite wọ́n loot yẹn.
I'm coming o. I'm coming o, headquarter.
Ẹ̀yin náà sọ̀rọ̀ ẹ ní 2020, there was a rage across Nigeria, not only Nigeria.
Mo ń bọ̀. Mo wá ń bọ̀, mo ń bọ̀, ẹni sùúrù.
So ẹ lè sọ pé loot
Gbogbo rage across Nigeria, ẹni sùúrù, gbogbo rage across Nigeria yìí, ó ní ó ní strategy, ẹni sùúrù, ó ní mo ń bọ̀, ó ní strategic location kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀.
Gbogbo ìgbà yẹn ní EndSARS, ìgbà yẹn lọ̀rọ̀ EndSARS. Ẹ lè attach ẹ̀ mọ́rọ̀ security ìpínlẹ̀ Kwara.
I will give you four strategic location. Níbi tí Shoprite wà sí state headquarter wà lálẹ́ tán loot Shoprite lọ́wọ́, gbogbo àwọn ju 15 minute drive lọ. Ibi tí state headquarter wà síbi tí Shoprite wà nígbà tán loot ẹ̀ lọ, kò gbà wájú 15 minute drive lọ. Ẹ ṣe lákọ̀ọ́kọ́. Ibi tí EFCC office wà sígbà tán loot ẹ̀ lọ́wọ́, kò ju 10 minute drive lọ. Ó di mélòó? Ó di méjì. Ibi tí DSS office wà síbi tán tí ń loot ẹ̀, kò ju 5 minutes, 10 minutes lọ. Mo ń bọ̀. Ibi tí Sobi cantonment wà síbi tán tí ń loot ẹ̀, kò ju 20 minutes lọ. Ó di mélòó? Ó di mẹ́rin. Ibi tí Nigeria Armour House wà síbi tán tí ń loot Shoprite, kò ju 3 minutes lọ. And we said the governor is the chief security of the state. What does it cost you to give an order? Protect this place, because àwọn èèyàn ní business ń bẹ. Ṣèbí ìgbà tó tiẹ̀ jẹ́ ti state tá a mọ̀ pé Bùkọ́lá ṣe, wọ́n sì ń bàjẹ́ lójú governor Ramoni, ó sì káwọ́ gbéra ṣe bóńkálùkù gba kámú. Ọba kan tó lè ṣe, ọba kan fọwọ́ lẹ́rán kan bàjẹ́. Èwo táwọn ẹni ẹlẹ́ni tó ní ṣọ́ọ̀bù? Wọ́n wá loot ẹ̀ tán, owó tó yẹ káwọn ìyá wa máa fi jẹun, kán fi ṣe gbogbo infrastructure, ẹ̀ tún wá lẹ̀ empower wọn. Ṣé politics without humanity la fẹ́ máa ṣe? And you are talking about that they deserve to be re-elected. How does that people deserve to be re-elected if not for manipulation and massive rigging across the state?
Ṣùgbọ́n tá a bá wò ní tòótọ́,
Táwọn wo bá wò, ẹni sùn, táwọn wo bá wò, ṣé tẹ́yìn bá wò ó àbí táráàlú bá wò ó?
a lè Overemphasize wípé kò ń ṣe ìjọba mẹ̀kúnnù.
Lọ́nà wo ló fi jọba ba mẹ̀kúnnù?
Nígbà tẹ́yìn wá sọ pé tẹ́yìn dé gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC, tẹ́ sọ pé ó sú wa.
Ẹni sùúrù, ẹgbẹ́ òṣèlú APC kò sú wọn o, torí looting wọn ń continue.
Kí ni àwọn èèyàn sọ Mo ní ẹgbẹ́ òṣèlú PDP.
Kò yẹ pé ṣe òṣèlú PDP ló sú àwọn.
Àwọn wo ló wá sọ pé ó sú wa?
Aráàlú ló sú àwọn, àwa ń gbẹnu wọn sọ̀rọ̀ ni.
Ẹ gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ń gbẹnu wọn sọ̀rọ̀ pé ó sú wa gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP, bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ APC ń gbẹnu àwọn ènìyàn sọ̀rọ̀ wípé ìjọba mẹ̀kúnnù ni.
Kò sí ìjọba tó wà lórí àpérò láyé tí ó gbẹnu àwọn èèyàn sọ̀rọ̀. Àwọn èèyàn ló sọ̀rọ̀ fún ìjọba. Àwa ń sọ̀rọ̀ fáráàlú ni, káwọn èèyàn náà wá sọ̀rọ̀ fún ìjọba.
Ṣe báwọn èèyàn àwọn èèyàn tó sọ̀rọ̀ fún náà ló sọ̀rọ̀ fáwọn ẹgbẹ́ òṣèlú APC.
Ta ló fẹ́ sọ̀rọ̀ fún? Ẹni Àwọn wo ló sọ̀rọ̀? Irọ́, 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 irọ́.
A lè overemphasize pé àwọn tó rí títí wọn ṣe lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC kò sí.
Okay, Mrs. Florence, Mrs. Florence. Mrs. Florence, Mrs. Florence, you see, in government, tó bá favour minority, wọ́n ṣàpá báyìí, wọ́n mọ̀ gàrà. Let me give you an analysis. A week to election, ó circulate throughout the media with Red Sea alert sending to all police officers. You know where that came from, but that is not for a program of today. Kò ń ṣọ̀rọ̀ tó. Are we trying to buy the police to the government side or to the citizen side? But what we are trying to tell you is that, you see, even in state government, they have chief propagandist. Propagandist cankers. When a government has already created a room for propaganda, okay, ẹni yìí ò ṣe báyìí, ó yá, ẹ ṣe báyìí. Tẹ bá sọ̀rọ̀ kan fún wọn tí wọn tí ò bá dá, instead of them láti make an amendment, wọ́n lọ gbẹ́ni tó ti ṣeré ẹ̀ wá látọdún 4 sẹ́yìn. Is that not a propaganda?
Okay.
So I'm coming. So if you are talking about the reality and the situation on ground, ìyá yìí mọ̀ tán ra rẹ̀. Even you yourself, you know we are all tired of this current government. Even not in the state alone o. APC government in Nigeria has to be evicted by all means. I just hope our judiciary will not be by. Torí tí judiciary, they said that's hope for common man. Tí judiciary wo bá ti wà báyìí, I'm very very sure that PDP will gain the mandate back.
Ẹ jẹ́ ká tẹ̀yìn pé torí àkókò tí kò wá ní pápá mọ́ra, àkókò ó ti kò wá ní pápá mọ́ra. Wọ́n ní ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀nà fún kò gbà. So ibi tá ti máa káàdì ètò fún tòní, ṣùgbọ́n èmi ò fẹ́ yẹ kí ẹ sọ just the final word to round off the show for today based on the just concluded election tó ṣẹ̀ṣẹ̀ parí, ní ṣókí, so that a lè parí gbogbo ètò fún ti tòní.
Ṣeun. As far as I have said it earlier, as far as this election is concerned, what tá a bá fẹ́ fi legacy kalẹ̀ gidi o, tí democracy wa tí ó dẹ̀ wà well respected, not only in Africa but in the world, we need to strengthen all our institutions: security, election, legislative, judiciary, even presidency. Everybody should have autonomy of power. It's easy. 6, 4 hours to the announcement of Kwara State governor election, ìgbà tí nǹkan ti ń dùn lọ tán, yí pa àwọn ẹ tí PDP ti ń rọ́wọ́ mú, gómìnà sáré pé emergency meeting, all the security chief. Gbogbo manipulation, gbogbo ohun tó ń ṣe, gbogbo manipulation, gbogbo ohun tó ń ṣe nígbà yẹn is just to make sure they gang rape Kwarans, because PDP mandate is not for the party, it's for the Kwarans. That's why they can't gang rape PDP, because we are experienced. They gang rape Kwarans. So Before we can now do that, we need to strengthen our security.
Ṣé.
Election wa rè, government ò gbọ́dọ̀ máa intervene. That is it. Legislative wa rèé, wọ́n gbọ́dọ̀ sòótọ́. Judiciary wa dẹ̀ gbọ́dọ̀ wà upright. Likewise the presidency. And above all, local government election gbọ́dọ̀ rí bí the state election, because it's full of irregularity and injustice.
Ẹ ṣeun, ẹnjìníà Habib Ọlálékan, ẹ ṣeun. Mo nírètí pé a tún gbé yín padà wá sórí ètò Ìwọ àti Èmi, torí pé mo mọ̀ pé ó pọ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ láti sọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará ilé, don't forget to follow us on our social media handle, on Instagram and of course on YouTube at Voltage TV NG. My name remains Florence Olayinka, and I hope that you join me once again next time on You and I, where we will harness, or let me say, we'll continue to harness the benchmarks in the state of harmony. I'll see you when I see you. Do take care and be a good citizen of Nigeria. Bye bye.